Balẹ̀ kálukú wa ń soríire. Mo fẹ́ sọ̀rọ̀ kan lónìí o. Gbogbo àfáà ló bá wí. Ká tó jẹ oúnjẹ ọmọ, oúnjẹ ọmọ kéwú ló ṣáájú. Gbogbo ẹ̀dá tó ọmọ kéwú bá ti yàn tó dúró do oúnjẹ ọmọ yóò ti fẹ́ kú kọ́ ọmọ tó yàn. Ẹ sọ̀kalẹ̀ sọmọ kéwú la tiẹ̀ lẹ́kọ̀ọ́ ọmọ ẹ̀jẹ̀ tó kọ̀mándì ẹ ló ilé yà ń bọ̀ yẹ lọ́dá wá bọ́ọ̀ sọ fọmọ lónìí lágídí àníṣépè. Ẹ̀yin lẹ kú bí mi ẹ ṣépè kí ni yóò dá hóró ó yá èpè èpè ṣe bọ́lọ̀.
يراك إليه في الدجى تتوسل.
Ẹ má jẹ́ tẹ́ra wa, ọmọ tàbí nù lè bẹ̀rù wa bí ọmọ kéwú, torí ẹ̀jẹ̀ rẹ ni ó mọ̀ pé àtọkọ́ba tó ń jẹ́ ilé rẹ̀ ó kàn dá horo ni. Ọmọ kéwú ni mọ̀ kúnlẹ̀ ń bọ̀ ọjà kẹ́kẹ́kẹ́ ẹ̀dọ́kẹ́kẹ́ ọmọdé wa lọ mọ̀mọ́ rẹ ẹ̀jẹ̀ lọ sọ fún ọ aláàjì mọ́ ló ń ṣe pé màmí ẹ̀jẹ̀ lọ sọ fún kò ní nǹkan míì tó ju àlọ́ bó wù kó lagídí sẹ́ ẹ yóò tún wá kanlẹ̀kùn yàrá wọn lẹ lẹ́sìn pé ńgbà tí ń sin lé ẹgbẹ́ ẹ̀sìn pé ṣé wọn náà tó kọsẹ̀ ṣé wọn náà tó ọ tó bẹ́ẹ̀ torí tó bá yìí ṣépè gbogbo tó fàárọ̀ ṣe ó bàjẹ́ lọ́jọ́ alẹ́ nù.
Allah.
Ẹni tó bá ṣépè yóò ṣẹ mùrídìí ní ó jẹ́ ṣéwù nílé rẹ̀ àlífà rẹ̀ mọ̀ bá kóbi lónìí ni.
Allah.
Gbogbo tó máa kí ó ṣe tẹ́ fàtì la fún bọ́mọ yẹn bá ṣe é fọra lórí ni ọmọ rẹ lè jẹran rẹ tí ó mú báyìí ọmọ kí ó ní ṣé ó sì mo lè mú àbí òtán ọmọ rẹ tó bínú kó bàtà rẹ ń jọ sọ̀rọ̀ ó wá rí i bàtà tí wọ́n á ṣe wọ̀ lọ kólé mi ni wọn kò ń sọ fún yín.
وكن في ظلام الليل وقصد مهيمنا.
Lọ́sọ̀ máa jí bàtà mi kú.
يراك إليه في الدجى تتوسل.
Wọ́n máa jí bàtà mi kú. Ń wà rí lẹ́sẹ̀ ah tó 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 náà ni wọ́n jí bàtà mi kó ní bá ti rí fìlà àti bàtà èmi wà sáàsì kan là ń jọ ń lò ó ti yí hàn. Bó lọ.
وكن في ظلام الليل وقصد مهيمنا.
Àsàlátù ala nabiyil karim.
صلى الله عليه وسلم.
Bàbá ṣé mo wá lè ké tí mo fẹ́ ké? Mo ṣe bẹ̀rẹ̀ wá sí ni.
يراك إليه في الدجى تتوسل.
Yaasi. Wọ́n ní nǹkan mẹ́rin ń bẹ, nǹkan mẹ́ta bẹ́ẹ̀ bá ti ní yóò kan àgbákò mẹ́ta. Àwọn ẹ̀sùn fi ẹja bẹ̀rẹ̀ nísìn ṣé mẹ́tẹ̀ẹ̀ta kù mọ́ ni tọmọ kéwòn lò.
وكن في ظلام الليل وقصود مهيمنا.
Mọ́ni àtẹ́sà bí màkàlùkì zàlà.
Allah.
Gbogbo ẹ̀dá tó bá ti ń fẹ́ èèyàn yọ yìí.
Bí èèyàn yọ yìí.
Mo mọ gọ́fúnà rí.
Ẹ mọ̀ mí ni.
Ṣe ní fàárí rẹ̀?
Allah.
Níjọ́ tó bá ti kú òǹjọba lọ ti kú o.
Allahu akbar. Ẹjọ́ kónú.
Mọ́ni àtẹ́sà bí màkàlùkì zàlà. Bí màkàlùkì. Gbogbo ẹ̀dá tó bá ti ń fẹ́ èèyàn yọ yìí tọ́ ní ọ ní Ọlọ́run.
Allah.
Àwọn lámọ̀ rí tí wọ́n ti rá àfà tó ju Ọlọ́run wọ́n dúrọ́pù ẹ.
Allahu akbar.
Àwọn lẹ́yìn mà rí ẹ̀yìn mà yí àfà àti bá tiẹ̀ jẹ́ ni.
Wọ́n ti lò pátì.
Wọ́n fún ọ ní mọ́tò lóòótọ́ ẹni kọ́ ọmọ kàmpé lórí mímbà rí.
Allah.
Dákun bó làágùn dé tọ̀ ní tẹ́ àbùkù ni ẹ fún ọ̀hún. Njọ́ tó fún bàbá sọ̀rọ̀ ní mọ́tò òru ni ẹ mú lọ́ba tó ní ìfẹ́. Ọlọ́run mọ iye ṣéwù, Ọlọ́run mọ nǹkan tí bàbá yìí ti kọ̀ pé ẹ̀ ní bàmí lẹ́sìn jẹ́, ẹ̀ ní bàmí lẹ́sìn jẹ́, tó kọ̀ pé ẹ má bàmí lẹ́sìn jẹ́. Nfẹ́ nfẹ́ èèyàn lẹ́yìn wá fi ń yọ yìí lónìí. Àìdẹ́tí tí Ọlọ́run kò sí lára yín.
Àbọ̀sàlá tí Ọlọ́run yọ yìí. Bẹ́ẹ̀ làwọn àfa ńláńlá Ọlọ́run ni wọ́n ní Ọlọ́run wa tẹ ayé ba fún wọn.
Allahu akbar.
Àwọn tí wọ́n ránṣẹ́ sí gómìnà pé ẹ ló tó bá kọjá àti márùn kan tó débi nǹkan sí ọ.
Allahu akbar.
Yóò sì máa sáré bọ̀.
Yóò wọ́n sáré bọ̀.
Ẹ̀yin wá tọ̀ wá tilẹ̀kùn mọ́ yín. Ojú yín lẹ́nìkan fi wá kọjá pàán wọ́n sílẹ̀kùn fún kọmíṣánná nù pàán pamsec. Ẹ wá pé ẹ láti dúró ń tà. Nígbà tẹ́ ẹ̀ sílẹ̀ nànà Ọlọ́run ẹ̀ mọ̀ yẹ̀yẹ́ ni. Máa ká tí máa ká bàbá àtàwọn bàbá ká eléyìí ń dìgbò lu ọ. Sí wọ́n lọ sọ̀rọ̀ ní sẹ́mi mi ní sọ. Jẹ̀mọ́ àwọn bàbá wọn tẹ́ fi lo champion dọjọ́ alẹ́ Ọlọ́run náà fi ń yọ yìí. La ilaha illallah, la ilaha illallah. Ẹ̀yin ń pe èèyàn tó lè kú. Ẹ̀yin ń pe èèyàn tó lè rẹ́ni tó jù yín lọ. Ẹ̀ pọ̀ Ọlọ́run tó ní gbogbo nǹkan.
Allahu akbar.
Bàbá Mayaki talẹ̀ fẹ́ ju ẹni Kwara ẹ̀ tí ò ní gbọ̀n. Bàbá wa Àjàrà ta ní òní fún kọ̀ọ̀lù yín tí ò ní pé yé ṣé ń dáná ṣe wù. Wọ́n sáwí. Bàbá Gbádé talẹ̀ ẹ̀ pè tí ó pòṣé. Ó wá di báwọn olówó rí fún kọ̀ọ̀lù àfáà nísìn wọ́n rí nọ́mbà wọ́n sì wá ń dojú rẹ̀ dé kí wọ́n dé nìyẹn yóò béèrè ẹ̀ràn ọdún nù. Wọn ò dá mi ló mọ́ mẹ́fàrú bó lọ wí.
كيف على الباب قليلا.
Ẹ jẹ́ n sáré máa kà yí. Ṣé mo tún lè wí mí? Torí àní wí ẹ̀rù ń bà mí bí o. Wọ́n wá ságbẹ́yìn ní wàhálà ẹ̀rù ń bà mí.
Àmín.
Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ní tàmádà àlá ákìlì yìí z z zala.
Allah.
Zala làkọ́kọ́ z z z z. Ọ wà yín pọ̀ wà á pọ̀ ìwọ pupa kí n rí ọ.
Zalla.
Torí ẹ̀yẹn ní ké wọn kẹlẹ̀ ń sọ Allah kò gbé dáa ká Allah sọmọdé. Sọlọ wa dẹ̀. Ẹ̀já ké bá dáadáa mọ́ ọ̀wé èsè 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 tuntun wo lẹ fẹ́ mú wá? Irọ́ ni Mercedes ta kùn lọ́dà dúdú black Mercedes ọ̀dà white white òun kàn sí bá ń pààrọ̀ ọ̀dà rẹ̀ ní kéwú lẹ́ẹ̀kan sí láàrọ̀ ń dà kéwú ní kéwú ń jẹ́ táwọn àbá wa náà ní kéwú ntí wọ́n bá hàn láàárọ̀ ni wọ́n fọ̀ mú lálẹ́ lórí wọ́n fi pé dọjọ́ alẹ́ kì í ṣe kéwú olè tó kálukú ń ké tó fi lè náwó sáfà rẹ̀ ta làáfà rẹ̀ wọ́tọ̀ ọlọ́mọ kéwú èṣù làáfà rẹ̀ ọwọ́ akéwú tán kò wá sáfà tó lè júbà pé àáfà mi ńlágbájá tó bá tiẹ̀ wá ké tó yí ọ lónìí á tó kọ́ ọ nípìnlẹ̀ ńkọ́ tá a bá ti wó foundation sílẹ̀ òní wó. Ó láàfà àwọn ọmọ kéwú mọ́ àmọ́ jẹ́ ayọ̀ tó kọ́ ọ nípìnlẹ̀ kú bí yòókù ò bá ní wó.
Allahu akbar.
Jama.
Na'am.
Na'am.
Ẹ dá mi lóhùn.
Na'am.
Gbogbo ẹ̀dá tó bá ti lóun gbọ́n tán mọ́nà ìtẹ́mọ̀dá ara ákìlì zẹ́lẹ̀. Gbogbo ẹ̀dá tó bá ti lé pọ̀ lóun gbọ́n tán lóun mọ̀ nǹkan tán yóò wó láyé rẹ̀ kẹ́yìn ni.
Allahu akbar.
Kẹ́yìn máa jẹ́ tàwọn àfa tẹ́lẹ̀ kéwú tán ń tọ́ àmọ́ lẹ́lòmí ò mẹ́lòmí náà mọ̀ tí wọ́n náà mọ̀. Ó wọnú ara wọn náà ọmọ kéwú tán. Ẹ dákun ṣé mo lè máa sọ̀rọ̀ lọ? Ìwọ lè gbọ́ Lárúbáwá àkànlè ní kọ́ máa sọ kọ́ máa há máa pòrí fátì àlọ́nà mẹ́fà. Kò sẹ́ni tó ní làákà ìtàn o. Ẹ̀yin ìyàwó dá mi lóhùn. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ gbà? Tẹ́ ẹ bá gbà lóòótọ́ kíní kẹlẹ́ ẹ̀ mọ̀ sí látòní kíni tọkọ rẹ bá ti ní tọ̀sí ò dáa mọ́ni sí ń gbọ́n àsìkò tọ̀sí ń ọ̀gbọ́n ń ló fi ní kò dáa orí mi wá pẹ́ kọ́ wọn àmọ́ tí ń ṣe kọ́ ọ̀ mọ́ tó ń ṣe.
Kíní wọn gbọ́dọ̀ kú o, ntí bá ń dún ní ọyá yọ kú o, bó o lọ wí.
واجعل الذكرى سبيلا ولزم الباب غدوا وعشيا وأصيلا.
Ànábì Muhammad níjọ́ kan.
صلى الله عليه وسلم.
Òun àtàwọn èèyàn travel wá sọ fún Bilal. Ó ní wọn Bilal wọn bá ń sásìkò òrun. Bilal ló bá sùn lọ. Òòrùn ló jí ẹ.
Òòrùn ló jí wọn.
Ànábì ní ẹsẹ̀. Ha Bilal.
Allah.
Mo náà gbọ́dọ̀ sùn tí wọ́n fi pèrún. Òní káì. Ó ní halabi ma halabik. Níbi èsì ọ. Ntòsí ọ ló ṣe mí. Ntí wọ́n ń sẹ́ ńlá fi sùn tá lèmi. Ìwọ́tọ̀ ọ̀nà bí ọ̀sùn èmi tí ń dẹ́kòkò.
واجعل الذكرى سبيلا.
Jọ̀mọ́ sàgbọ́ wá sí. Torí mo ti kiri wàrà wá sọ̀gá wá sí gàba yìí o. Ó kù bẹ́ẹ̀ ṣe rà á. Gbogbo tó o bá jẹ́ Ìlọrin ló sọ ọ́ dà bẹ́ẹ̀. Àlùbáríkà Ìlọrin là ń gbé ká àtúngbé wá sí wà lọ́rin. Mo polo wàrà wálé ọba Fúlàní. Ṣé dídì lọ fẹ́tọ̀ nílé rẹ ni? Àbí ètí ẹ ṣe bí àgbọ̀n, àbí ètí ẹ ṣe gbọ́ọ̀rọ̀. Gbogbo ẹ ló kún bí, gbogbo ẹ ló kún lọ́rin. Ṣùgbọ́n ọmọ yín lèmi.
واجعل الذكرى سبيلا.
Gbogbo ẹ̀yin àfa tẹ́ ẹ gbójúlé láàká ẹ̀yin nìkan tẹ́ ẹ pẹ́ lómi mọ nǹkan mọ́ olódo ni.
Allahu akbar.
Ntọ́ ọmọ lọ ń sọ ẹlòmíì náà mọ nǹkan mi.
Allah.
Nínú rìsáàtì mi lẹ́yìn kí ó tún mọ ké kò sáláì màkà láyé.
Bẹ́ẹ̀ni.
Ń tá a mọ̀ ní papọ̀.
N tá a mọ̀ ní òpapọ̀.
Àwa mọ̀ kéwú síbẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ń kéwú lọ́dọ̀ tí ò kéwú aláìmọ̀kan ni ẹ́. Ṣùgbọ́n lọ́dọ̀ bricklayer aláìmọ̀kan làwa náà. Wọ́n ní bàbá bàbá sá dáadáa sìmẹ́ǹtì ò lè dúró ẹ máa lọ ó ti gọ́ làákà rẹ̀ nù. Bàbá ẹja gbẹ́lẹ̀ kó má wo o. Ó ti sọ fún ọ pé iṣẹ́ tó ń ṣe yọ ọ̀ mọ́. Ee bàbá àtàbẹ̀ ni mẹkáníìkì wa lọ́dọ̀ rẹ̀ aláìmọ̀kan ni á.
Aláìmọ̀kan ni
Wọ́n lọ gbọ́kọ̀rọ̀ àní ẹrẹ́sì ẹ̀ fíìmù àní plug number 4 ló wẹ́ẹ̀tì. Ṣé wọ́n máa lọ rú lọ? N tó mọ̀ ló fi jù ọ lọ. Síbá jiyàn o, bọ́ọ̀ bá ní dúró lọ́nà Èkó.
واجعل الذكرى سبيلا.
Ẹ tẹ̀lé mi jèrè. Ṣùgbọ́n tí yẹn bá ti kéwú, ẹ kó mọ kéwú ni kì í ṣe nǹkan ló mọ̀ tán. Ẹni mọ kéwú ò lè mọ nǹkan tán, kéwú tó mọ̀ ló mọ̀. Àmì náà mọ nǹkan mi tí ó mọ̀.
Allah.
Bẹ́ẹ̀ bá mọ̀ tán ni wọ́n sọ dọ́dọ̀ Kídírù. Sábà ànábì Ọlọ́run ni ó sọ lọ ké lọ́dọ̀ ẹ̀ tí ì sànábì.
Allahu akbar.
Pé bọ́ ṣe jẹ́ ànábì Ọlọ́run tó yìí, ń sẹ̀kọ́ rẹ̀ sọ́dọ̀ ẹ̀ tí ì sànábì. Lọ́kẹ́ ma utitum minal ilmi illa qalil. Kí lẹ ké tí ń jọ yín lójú? Ẹ̀yin tẹ́ jí tíra òtẹ́ ẹ̀ lẹ́ẹ̀ma ké àfa àtọkọ tíra kí ló mọ̀. Arójọ ni wọ́n dá mi lóhùn. Ṣé wọ́n ní síbà wẹ́yìn ni?
Àbí?
Abúlulu al-Aswad ṣé wọ́n ní?
Ṣé wọ́n ní?
Kí lọ ké tí ń jọ ọ́ lójú? Ẹ̀ wá já yóò nísìmí. Èèyàn ń sọ̀rọ̀ tiẹ̀ jẹ́jẹ́ mọ́ṣáláṣí ń ṣe wá sí àṣùbà ìwọ tó sì wúlò sùn lórí bẹ́ẹ̀dì oníkọ́tà kò gbá kò gbá ń tó kéwù. Ohun tó máa ké ní ké lásùbà àwọn ìwọ wèrè tó ọmọ náà rú ọkẹ́ tiẹ̀ ká gbọ́.
واجعل الذكرى سبيلا ولزم الباب غدوا.
Lórí bẹ́ẹ̀dì náà nípa. Ẹ wo tó ọlọ́mọ kí ó tó lò ó ẹnìkan sì mọ tiẹ̀ jágínní wọ́n fi sàrà àdúgbò láǹfààní subhanallah wọ́n ń wí tẹ̀lé walhamdulillah oní nànànà subhana subhana.
وعشيا وأصيلا.
Ǹlẹ́ o oníkéwọ́ ayé. Àṣé gbogbo tó bá mọ níwọ̀nba tó bá wúlò ó lóore bàbá ju tó pọ̀ lọ rẹ́gẹ́rẹ́ tí ò lálùbáríkà.
Tó mọ níwọ̀nba. Tó wúlò. Ó lóore.
Allahu akbar.
Ìmọ̀tẹ́ ẹ̀rí lò. Bẹ́ẹ̀ yẹ bá fò àní kílẹ̀ ibi tó fapá sọ ìrọ́bù ni ó ṣe o.
Àwọn oníkéwò ọ̀dà ṣùgbọ́n tó aníkéwù.
Àtọ̀.
Ibi tí mo sì ti lọ kéwù wá ọ̀ tó kọ́ ni wọ́n yé sáfà ń bẹ̀. Direct ní Alhaji àgbà.
Àmín.
Kódà nínú ọmọ tó kéwù lẹ́nu bàbá mo wà ń bẹ̀. Tí bàbá ó sọ̀ kalẹ̀ báyìí tí wọ́n mú chọ́ọ̀kì tí wọ́n kọ̀ kan sójú bọ́ọ̀dù fún wa nígbà tí wọ́n ń palẹ̀ mọ́ àwa náà tí wọ́n kọ́ ń kéwù kẹ́yìn.
Allahu akbar.
Tafsir bàbá ò ní oya kò jáde wọ́n wà kọ́ a wọ́n dà wá pọ̀ pé mo fẹ́ kẹ́ pìtàn pé kéwú lẹ́nu mi.
Allahu akbar.
Kí lóò tún sọ fáwa? Ẹ wá dé Nàìjíríà tẹ filẹ̀ tẹ fi lọ kéwú ẹ dé ẹ bá ẹ wá ń kọ̀ndẹ́mù wọn. Ẹni bí tá a kọ mọ́sálásí ò dá ká máa wò. Àwọn bàbá yín tó ti wá kí n bẹ sí wọn wọ̀ náà ni.
Inna indi lil muti'ina sharaban salsabila.
Àmín.
Jama sọ́kọ̀ mi tọ́ ni a wò mọ́tà tí a bá ara kan torí kọ́ wọ́n tún wá ní a wò kankan ní ẹ̀ẹ́dẹ́bù. Ẹ kọjú sí mi, mo ti ń dẹ́sí irú ẹ̀yìn àbá ẹ má kunu, ẹ má kunu, ẹ kọ̀rẹ́ ti tí ẹ bá ń sọ. Ẹ ti dákẹ́ jù bí ẹni pé ẹ máa ń pa sólùdùn ní ni. Báyìí ni báyìí ni á dúró ibi ìsíbí tó o bá ti kọ̀yìn sí kíbla níbi tá a bá mọ̀ onírun báyìí ni síbẹ̀ bí ọrùn ni ẹni bá dúró báyìí gbà ó dúró báyìí gbà tóòrùn bá yọ ń bì lónìí ẹ̀wọ̀n ibẹ̀ kí ó ti yọ lọ́la òòrùn kẹ́ ń yí díẹ̀díẹ̀ ẹ káàkiri ẹ̀sùn ẹni ní ìlú Fàlàkì wọ́n sọ fún yín. Àwọn ọ̀pọ̀lọpọ̀ sì fọgbọ́n gbé gbogbo àyà wa tí ó bàtà yá wọ́n fọgbọ́n kàn bí a ṣe wẹ̀ kú wọ́n fọgbọ́n kàn gbogbo àti aláwọn ẹgbẹ́ sì rù àwọn sì sáwọn ẹ̀ bẹ́ẹ̀ yẹn bá kú ẹni kó wẹ̀ kú wọn ò lè wẹ̀ because wọn ò kọ́ wọn lókù wíwẹ̀ àṣà ni ẹ kàn. Ẹ kọjú síbí ẹ̀yin náà kùnú ẹ kùnú kẹ ntẹ́mi ò lè gbà anabi Muhammad
sallallahu alayhi wa sallam.
N ta ké lọ́dọ̀ anabi wọ́n tẹ́ bá ti sọ nǹkan tí ò bá ti sọ̀rọ̀ ó admit tẹ sọ̀rọ̀ Ó gbà pé ìgbàanu wọ́n ń purọ́ mọ́ àwọn ẹ̀yìn Sufi wọ́n ń kólè wọ́n ń pè ń jìbìtì.
Naam.
Kí lẹ́yìn speakers yẹn Sufi ń ṣe tí ò yé yín mọ́ ni ṣe bó yé yín àmọ́ yé yín àbòsí òjé lè yẹn ni tó tọ́ láti sọ̀rọ̀. Ẹ̀mẹ́ ni ò lè sọ tí ó rù tíra kalẹ̀ bí òkè ìjọba ni tó ń rò tẹ́rù ó ba àwọn èèyàn ṣùgbọ́n àníjẹ́ àwọn yóò sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá lọ tẹ̀yìn ó dàrú ẹ jí wọ́n sọ. Ẹnìkan ṣe wáàsí kan tí ò bá mu lọ́fà ńjọ́ kan wá lé àwọn bàbá wa ṣe méjì ní Muyideen fún lẹ́sì sọ̀rọ̀ n tó sọ n tó bá gbà tí ò bá gbà n tá rán lọ lékè fún un. Mi náà wá stéèjì wá sí tíra àwa ń já kalẹ̀ bí òkè ṣèbí ń tá àjọ Kéènì tó sì yíya. Gbogbo ẹ̀dá tó wáyé làákà ètò nìkan ló pé jù yóò wó kó tó kú.
Allah.
Ibi tí mo ti lọ nu bàbá làákà ìwọ ló pé Ọlọ́run ànábì Muhammad Tọ́lọ̀ ń wọ́n ṣẹ́ wíìlì ń fi amri sórí ànábì kú ni tọ́lọ̀ fi ní fọ̀rọ̀ lọ fọ̀rọ̀ lọ fọ̀rọ̀ lọ.
sallallahu alayhi wa sallam.
Tẹ́ bá ti wá ka ọ̀rọ̀ kan lóru orí yóò wá hu lọ́sàn-án ẹ máa kọ̀ndẹ́mù àwọn àfa sáà mọ̀ nǹkan tán ni. Ṣèbọ́lọ̀ ń lè fẹ́ràn lára mi ṣé mo lè kọ́ yín ní kéwù ni àmọ́ iye tó wà lójú agbo tó ju àlọ́ àmọ́ tọ́lọ́run ò fọ̀rọ̀ rán. Ẹ̀dẹ̀ ń dààmú àwọn ará ayé bẹ́ẹ̀ bá ké lọ́rùn láàárọ̀ ẹ̀ tún ti ké lẹ́bù lálẹ́ Kàkọ́ tún bu lẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Wọ́n tún bu lẹ́yìn.
Ẹ wá kọ̀ndẹ́mù àwọn àgbàlagbà ẹ sì kún ọ sínú kùkú ẹ wá jẹ́ kọ́ mọ wúra pé sáyé sáfà àmọ́ ni sáwà wà á máa kí wọ́n máa mà dáràn àbúrò wèrè wo lọ́wọ́ bá a láyé. Lọ́sẹ̀ bó o lọ wí.
Inna indi lil muti'ina sharaban salsabila.
إن تطيني لم تجدني للمطيعين خذولا إن عندي للمطيعين شرابا سلسبيلا.
Ẹ̀yin yá wa, ẹ̀ dá mi ló mọ́ ni. Ibi tí mo ti yà lọ bàbá, kí n wá dé nìsín kí n wá ní hìn bàbá àjàrà ń bẹ lórí ìjòkó. Mo fẹ́ wí tuntun ń tẹ́ ẹ ti wí sábà láyé. Ọdún tẹ́ ẹ fi kéwú ìkànnì àwọn àfáà nígbà tó yẹ àfáà kan sakọ sí i. Ẹ gbọ́, ó lọ gan ni ó ní mo wá ẹ̀kọ́ tàlátìnà sánà 30 ọdún mo fi wá ẹ̀kọ́ kí n tó wá wáyé mọ̀ fógún ọdún.
Allah.
Ó ní wọ́n tó ń sọ̀rọ̀ ẹ̀ sọ ti lo 30 ni. Ọdún tẹ́ ẹ fi sin àfáà lásán ó jọ ọdún tá a lò láyé lọ.
Allah.
Ẹ̀yin ọ̀dọ́ àfáà ní ń bá sọ̀rọ̀ ẹ ṣe wọ̀ ẹ má ní wọn ò sí o. Níjọ́ tí yá nǹkan àgbà bá jẹ́ ẹ̀ ní ríbi àsí ọjọ́ sì ń bọ̀.
Allahu akbar.
Bẹ́ẹ̀ bá ní làákàyè nìkan ló pé jù ẹ̀jẹ̀ tó sọ yóò wó lulẹ̀. Ó dẹ̀ jẹ́ ń sọ kíní kẹ́tọ́ ní kíní. Sèbá níbi lọ́lọ́run fún nírun.
Sallallahu alayhi.
Sóun ló kọ́ ní bí wọ́n ṣe pè é ló bá tán. Ànábì lọ́lọ́run fún nírun. Àmọ́ bá a ṣe pé tá yóò fi dáhùn kò mọ̀ pè.
Sallallahu alayhi wa sallam.
Ó wá mú ṣáwúrà wá bóòlù àmọ́ pèrún àkànní ẹja máa dáná ó lájọ mọ̀jú sí. Àkànní ẹja máa laago ó lájọ àwọn tì í. Àkànní ẹja máa ṣe wúúú wọn ni wọ́n gbé àwọn èrè. Èwo ni wúúú. Bóòlù láti á ṣe káà tó rírun tó wá rí irun tí fi túmọ̀ sí pé a lè jẹ́ aṣáájú, a lè jẹ́ àfáà, àkọ́mọ̀bẹ lábẹ́ wa tuntun ní nǹkan míì tá a ní.
Allahu.
Ẹ jọ̀ọ́ sí mi lè round up ẹ̀. Because n ti ń da ayérú lónìí, kálukú àfàgbà ni mí, n ti máa sọ ló correct, n ló right, n tọ́ kí lọ sọ ẹlòmíì náà ké mi. Tíra pọ̀ jàrá tàrà Ọlọ́run o, bọ́ bá kúnu tíra tíra náà tún ni ọ. Sásọ̀wọ̀n bá tọ́ bá ké mọ́. Àwọn ọmọ kan bẹ bàbá ìyẹn nìkan ló lè dà lò. Ọ̀gbọ́dọ̀ jẹ́lòmí o mà wọ́n ba ẹ̀sìn jẹ́ mọ́ lọ́wọ́. Àwọn ọmọ kan bẹ àárín wa àtàwọn èèyàn rẹ, gbogbo ọ̀rọ̀ tá ànábì sọ náà kó kárì. Ó sọ wọn míì wà sákàtà ràṣíà, ó tún wá dákẹ́ kò sọ nǹkan míì. Ó dá ìmọ̀ kan ọmọ mi Ramadan dé, bàbá kan bá ní ìwọ ànábì, ṣé mo lè sùn tìyàwó mi lọ́sàn-án Ramadan? Ànábì ní kí ni bí ṣe ni ọ lè sùn tí. Ọ̀dọ́ kan bá náwó, ó lè mí ń kọ́ ànábì náà lè sùn tí. Ó ní sọ̀rọ̀ rí, ó ní Islam àpàṣà, ó ní Islam kò dúró dọ́gba, sẹ́mi ṣe mùsùlùmí? Ànábì ní dákẹ́ ẹnu ẹ̀. Bàbá eléyìí transformer ti kú, NEPA ti jáná. Ṣùgbọ́n wọ̀nyí kickstarter rẹ̀ ń ṣe iṣẹ́ ọ̀ọ́dà nǹkan rú.
إن تطيني لو تجدني للمطيعين خذولا.
Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
Sallallahu alayhi wa sallam.
Ilé bàbá wa ni mo wà ní o. Bàbá dáadáa.
Rahimahullah.
Bàbá wa dáadáa.
Rahimahullah.
Bó mo ti wí jẹ̀mọ́.
Bàbá dáadáa.
Bàbá wa dáadáa. Paul iyyaka an takuna min talata.
Naam.
Bàbá wí sọ wọlé. Olódòwò rẹ mọ́ wà nú àwọn mẹ́ta tó ń fẹ́ kà yìí o. Jẹ̀mọ́ ẹ̀ ní kílà kọ́kọ́. Mimman yuhibbu salihina wala yukhalituhum. Mọ́ wà nú àwọn tó fẹ́ràn àwọn ẹni rẹ ṣé bẹ́ẹ̀ yẹn sẹ́. Ṣé o ti já ní? Ọ̀wá rò pọ̀ mọ́ wọn. Ṣé alikadiri? Alikadiri yá. Kọ́dẹ́sà sí rò kọ́dẹ́sà yá.
Jama ní náà tí ò wá ní rò mọ́ wọn, tí ò ní rò mọ́ àwọn ẹni Ọlọ́run, ẹ kí ni sí àwọn ẹni Ọlọ́run? Wọ́n ti gbà gbogbo nǹkan Ọlọ́run ni. Ẹ̀yin bàbá wa, mo fẹ́ kọ́yìn sí sọ̀rọ̀ yìí ni. Àga ló sílẹ̀ yìí àti jòkólé ẹ mọ̀jẹ̀ ó da yẹ́rù o. Zulukarináìnì ló wá omi lọ, omi ìsẹ̀mí. Kídìrú lórí o. Ẹni tó pè pé ó yá, omi wá ń pé wá mú mi. Gbé kámẹ́rà síbi. Omi wá ń pé wá mú mi. Wá ṣe kí ni jẹ̀mọ́?
Wá mú mi.
Wọ́n sì ní tá a fi dá omi náà mọ̀, gbogbo tó bá ti kú tó bá débẹ̀ yóò di alààyè.
Allah.
Ẹja tán ti jẹ dídà jì bẹ́ẹ̀ ló ti di alààyè.
Allah.
Wá mú mi. Wá ṣe kí ni jẹ̀mọ́? Ẹ̀yin lẹ ké fún wa o, máa ṣí ìtàkánà.
ما شئت كان وإن لم أشاء وما شئت إن لم تشاء لم يكن.
Wọ́n jojú bá ń lọ.
Na'am.
Àwọn bàbá tí ń jogún kí n bá sọ̀rọ̀ àti gbogbo yín tẹ́tí mọ́ campaign lábẹ́lẹ̀ ẹgbàjà láàfún tàmọ̀dò láàfún ká fún yàn lóye kò ní ká yóò yẹ.
Allah.
Ó lè dé bẹ́tẹ́ kó máa dàrú mọ́ lọ.
Allah. ما شئت كان وإن لم أشاء.
Ṣé ẹ bínú? Mo yà lọ bí kankan, mo tójú bọ̀ tí ò yẹ ara wá sí náà ni.
وما شئت.
Tóní tójú ń sọ bẹ́ẹ̀, gbogbo tí ń jẹ́ wàhálà ilé ìwé ń sún bí wọ́n fẹ́ dárí jọ sí lónìí.
Allah.
Ṣèbá àlà mọ̀ pé tọ́lọ́hún ò bá ṣe ẹnìkan ò lè ṣe. Kí ló dé táyé rí Ọlọ́run tí nǹkan bá ṣẹlẹ̀ tá a máa sọnù?
ما شئت كان وإن لم أشاء.
Bẹ́ẹ̀ ni ẹjọ́ gbé dáadáa.
وما شئت إن لم تشاء لم يكن.
Ẹjọ́ yóò bá ànábì òní ṣòfò.
ما شئت كان وإن لم أشاء.
Bàbá bàbá ìjókòó jẹ ìjókòó jẹ.
وما شئت إن لم تشاء لم يكن.
Yàsín ti máa tí ó ké sí lórí òun ló gà lọ́rùn, Yàsín mọ̀ gà lọ́rùn. Mo lọ rí ọmọ mi.
ما شئت كان وإن لم أشاء.
Ẹ̀yin bàbá, n fẹ́ dín in lójú, àmọ́ n fẹ́ wo kọ́rídọ̀ yìí sọ̀rọ̀.
وما شئت.
Ẹ̀yin mùrídìí ẹ̀dá mi lóhùn kí n máa wẹ̀ yẹn ní náà. Bàbá bàbá tí ò tọ́ sẹ́yìn ni, bàbá sẹ́yìn ò lè jẹ́ ni, ohun tí ò sí lọ́kàn lómi ẹ̀ má gbé sí lẹ́mìí.
Allah.
Bàbá orí tí náà gbé, bàbá ẹ lọ dù àwọn àjọ yín ti pé bá a bá pé kíríbótò àpé kíríbótò Tìjàníyà ń bẹ, kálukú ló ní àfa rẹ̀, ṣùgbọ́n kò sí ní tẹ́ fà yá tí ò ní àfẹ́ ti Tìjàníyà. Ohun tẹ́ ẹ ṣe tẹ́nìkan òfin ní ìdí kùbùrà mọ́, ẹ má ṣe o. Ẹni tí ò bá ti prepare mind ẹ, ẹ má sọ sí létí pé ẹ lè jẹ. Tẹ́ ẹ bá sọ, ẹ dá nǹkan rú. Ẹ fọlọ́lẹ̀ kó yẹn yàn. Ẹ̀yin bàbá tẹ̀ sí bí alẹ́ jòkó yìí, ìdákun torí Ọlọ́run, gbogbo tọ́lọ̀ ń bá ṣe lẹ́ ń ṣe. Àìmọ̀ ẹ̀ mọ̀ kẹ́ yapọ̀ Ọlọ́run. Ntọ́lọ̀ ti pẹ́ nìkan kan ju kẹ́jòkó lórí àga ńlọ, ó kọ́ làga o. Àmọ́ dìkan ní ó jòkó ń bẹ̀. Báyìí báyìí kàn sọ́mọ, kò sí ìdí tí ó jòkó tí ò ní sẹ̀jẹ̀.
Allah. ما شئت كان وإن لم أشاء وما شئت إن لم تشاء لم يكن.
Jẹ́mọ́, kí ló dé tẹ̀ nínú àrò? Kí ló dé tẹ̀ nínú àrò?
Allah.
Distraction ọ̀fẹ́ mú wa, ọ̀fẹ́ kàn yẹn mọ̀ wò yẹn yẹn. Ẹ̀ka ẹ̀.
وما شئت إن لم تشاء لم يكن.
Abẹ́fẹ́ jòkó lórí àga kí n fún yín. Àwọn ọ̀rẹ́ Ànábì ti lọlé.
Sallallahu alayhi wa sallam.
Níbi tí ń jòkó. Torí bí nǹkan ẹyọ kan bá sọnù, ìgbà ẹ̀mí lè wà tí wọ́n ní rí mọ́.
Allah.
Níbi lágbájá nígbà. Imam Maliki, Abu Hanifa, Hanbali, Shafi'i.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin pàdé lálìjẹ́ náà.
Allah.
Ọlọ́run ó yá, mo fẹ́ dán yín wò. Wọ́n wá rí òpó kan báyìí, ìmọ́lẹ̀ ló kún òpó náà. Ọlọ́run ní ẹ wú, ẹ wú. Wọ́n wá ń tì báyìí, èmi ìwọ lọ́ọ́ wù. Wọn ò wá rí wú fọ́jọ́ 7, ó lẹ̀ lè rí wú. Ó ní mo ti wó lẹ́ẹ̀kan náà, tó bá ti wó, tó bá ti fọ́, orúkálùkù ó gbé tó kàn.
Allah.
Gángan dàmínà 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 ló bá wó lẹ́ẹ̀kan náà, má wulẹ̀ darí láwọn mọ́. Sẹ́gbà tó wó báyìí, bàbá kálukú wá he tó kàn. Ipò tó bá ti lè wó, tó bá ti lè bọ́ sọ́wọ́ ẹnìkan, tọrọ kọ́ ní kàrámà tiẹ̀. Tọrọ kọ́ di pé tí wọ́n bá fi lọ̀ mí kó má ṣeé ṣe kémi náà sá lálùbáríkà. Ẹ jọ, ipò tá a bá ti ń jẹ lọ́dọọdún, oyè tá a bá ti ń wé láwà ní lọ́dọọdún, olòfò náà tó kù ní orí ibu ni. Kí là nígbà fọlọ́n sí? Ẹ dá mi lóhùn. Tán bàbá ò lé o, àwọn ọ̀dọ́ wọ̀nyí ní nǹkan o. Ẹ ló ṣéwù, ẹ gbọ́dọ̀ gbá o. A ṣe kúrò ní mítìn ni. Ó jọ pé lágbájá ni ẹ fẹ́ mú. Ẹ tètè dé láàárọ̀, tẹ bá ti dé tójú yín bá le, á dà mítìn rú.
ما
Ẹ jẹ́ n sọ yìí fún yín, ẹ gbàgbé rẹ, mo wà ní system. Àwa mẹ́rin tí ń ṣe mítìnì rí, mẹ́rin, ẹnìkan sì ń pè láti ta pé gbogbo tẹ́ ẹ sọ ni mo gbọ́. Láàrin àwa mẹ́rin péré. Kẹlẹ́ ọmọ lónìí kápẹ́ ní tòótọ́ lẹ́yìn sẹ́wọ́n Tìjàní lẹ́gbàá fún Ibrahim Niass. Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa. Ẹ má dàárín bàbá ìlú ẹjẹ́ wọn kú wọ́rọ́. Nìháyà wọn ẹjẹ́ ó ṣe kí ni? Ẹjẹ́ ó dá, ẹjẹ́ wọn ráàyè sọ̀kalẹ̀ síbi tí ó rọrùn. Ẹ má wà náà tó fẹ́ràn àwọn ẹni Ọlọ́run tí kò mọ́ wọn. Kápẹ́ ní tòótọ́ lẹ́mú tẹ̀sùbá àdáni lọ́sìn gbà pé Ọlọ́run ọ̀kan ni, ànábì ọ̀kan ni, ntọ́nà bá fẹ́ ní ó ṣẹlẹ̀. Ẹ̀ẹ́kejì ó kí n jòkó. Wọ́n yẹ lúmọ̀lì mọ́tìnìbí náà wà láàyè tẹ̀ níbi hùn. Ẹ má wà náà tí wọ́n máa bú àwọn ẹlẹ́sẹ̀ tí ó sì kúrò láàrin wọn. Kálukú yín lẹni létí ẹjẹ́ tòrò ẹ̀ ń dalẹ̀ àwọn séwù yín rú, ẹ̀yin nu iṣẹ́ yín nù. Ṣé mo lè wí kẹta? Bó o lọ wí.
فلا يكون بحيلة.
Kí n jòkó, tí n bá jòkó ọ̀rọ̀ ojú mọ̀ nàró nù mí.
أبدا وما هو كائن سيكون.
Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n yẹlẹ àánú ìbílísà fil àlàníyà wáyé òtí ìfisirè. Ẹ̀mú wa náà tó máa bú èṣù ní gbangba ta, tó wá ṣe pé wà rẹ̀ ni ó máa wù ní kọ̀rọ̀. Wọ́n ní ẹ̀mẹ́ta ẹ̀ bá wọn sunkún kó dẹ̀ lọ wá alábàásùn. Wọ́n ràn yàn lẹ́kún, wọ́n ràn yàn lẹ́kún. Gbogbo ẹ̀yin àfa ìdákun, ẹjọ́ ọmọ yín orin ọ̀nà yín. Níjà mo jáde léèwé, bàbá kọ́lẹ́jì, mo múra àti jáde, bàbá mi àgbà bá ní kó dá mi dúró ní skul. Tí ò sí bàbá lọ́pọlọ rẹ pé kò ní fẹ́ kéwú mọ́. Mo bá lọ bá bàbá mi lókè. Bàbá ní hasan wọn kó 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 n fẹ́ kó kéwèé tó pọ̀, kò ní fẹ́ kéwú mọ́. Àwọn wa lọ bá ọ̀rẹ́ wọn ìmámù gbàyè. Àwọn bá délé dàjí, bàbá òsèlú ní kí ló wá ṣe? Ó ní dákun tí ẹ̀ jí ó kà díẹ̀ sí i. Wọ́n bá ní ẹ lọ pè yá rẹ wá. Màmí bá dé, ah, ara jọ màmí ti ń gbọ̀n. Ọmọ ya ní òní kàwé mọ́, wọ́n ní kí ló kà mí, ṣé mo gbé wá ni? N tó bá wù yẹn fi ṣe. Bàbá ní àsántọ́ ọ̀sán kó máa kà lọ.
Allah.
Àwọn májẹ̀mú tí ò bá ti kéwú yóò fi ayé rẹ̀ sin ẹlòmíì ni. Ọ̀rọ̀ ara mi ni sọ fún yín. Èló ló ń gbà sálárì? Owó tí wọ́n bùn àtúntò yẹn kúnlẹ̀. Ẹ̀yin àfáà lónìí, aburú tí ń ṣẹlẹ̀ ti pọ̀, ọmọ yín ò fẹ́ àfáà mọ́. Wọ́n ti yọ ọmọ àfáà lábẹ́ ọlọ́kadà pé ìtọ́ súnmọ́ ń tó bàbá rẹ̀ yẹn gidi ni.
Torí Ọlọ́run. Ẹ̀kọ́ tó sí ẹ̀yin máa fà àtẹ̀jọ́ bìnrin níbí. Ẹ̀yin máa fà àtẹ̀jọ́ bìnrin, ẹ̀yin òlòlólùlù. Ẹ̀rí tó dá láàrin ẹ̀ṣẹ́ òun ẹ̀kẹ́fẹ́ òlòlólùlù ọ̀yàyà ń yà ọ̀yẹ̀yẹ̀ ń yẹ sakasaka bìdí yánya kẹ̀kẹ́ tó bàjẹ́ olóògùn. Ìwé ta ní kẹ́yìn máa fà ọlọ́kà lóbìnrin kì í ṣe ká lè sí èrè. Ẹ wá lẹ́yìn fẹ́ láàrin àfà ẹ̀yin tí wọ́n bí pẹ̀lú ìmọ́lẹ̀ ẹ lọ sùn lábẹ́ òkùnkùn. Aláwo dé ayé tẹ wá. Ṣùgbọ́n yìí bàbá ní ẹ mú ọmọ yín kan àfún ṣéwù kan kẹjẹ ṣéwù lè bàmọ́ jẹnẹrétì káàkiri. Ọmọ wọn àti kí òsì kò jẹ́ wọn rántí pọ́ máa fà làwọn mọ́. Àti kánà wèrè aṣọ fúntan fún dìtẹ̀ ń wọ̀ ká. Ẹ̀rí mùkádàmù lè kéwú fẹ́. Ẹ̀rí mùrídìí gidi kọ́ tún gbà lára àmọ́lẹ̀ bàbá rẹ̀ padà kọ́ máa bí ìmọ́lẹ̀ kalẹ̀. Ẹ̀yàn máa fà ẹ̀ ń sòsì bí ẹran sẹ́ni wò. Àtẹ̀yìn ìyá wọn, àtẹ̀yìn ìyá wọn sọ́ọ̀gbọ́ ti bàbá rẹ̀ ọjẹ́ sanra máa sálẹ̀ kó òsì ni ó tábọ̀ láti kó ọ̀hún wọ́n lọ wí jèrè.
أبدا وما هو كائن سيكون.
Ẹ jẹ́ chẹ́kì àwọn ìyàwó àfáà náà tí wọn ò fẹ́ kọ́ ọmọ wọn fẹ́rù ọkọ wọn.
Allah.
Àwọn bí mi pé ìwọ ọmọ yìí, àwọn kan náà bí mi ní dákọ wọn. Sọ́ọ̀kì ó bí àwọn bàbá rẹ ni. Mo ní bẹ́ẹ̀ ni. Sáwọn bàbá tí ní kí n jọ. Èsì tí mo fún ọjọ́ náà nù. Ẹ dákun tí n bá jọ bàbá mi, ẹ dákun wo lọrin ta lẹ́ pè nílé wa. Torí Ọlọ́run tẹ̀yìn àfa ń wòran. Ọ̀sẹ̀ wòlímọ̀ fọmọ mẹ́wàá kò sọ́mọ tó bí ń bẹ ọ̀ jèrè ayé. Ọmọ rẹ ni wọ́n á gbàpò lọ́ ti ń gbowó lójú agbo sọmọ àfa àwọn ẹsẹ̀ yìí o. Wọ́n kí àdísì ọmọ rẹ òkè, Kùránì bẹ̀rẹ̀ ọmọ rẹ òkà, Sírátù Nábàwí ọmọ rẹ òlékè, ó wá gẹ fìlà wọn lọ bàbá rẹ ní sìn nǹkan ọmọ tí ó sẹ̀rú àwọn ọmọ kí lọ́la kò rí mọ́ díùfà, ọmọ rẹ rí mọ́ díùfà, ó fa mọ́ díùtì òwúgbìn nàbí yà kò rí wí. Ẹ̀yin ìyá yẹn nínú lẹ́sìn ìtọ́mọ yín lọ wọ́n jèrè ẹni Amínà ẹ jẹ́ wọn lọ kéwú ẹ tẹ̀ wọ́n bá sílé kéwú gbogbo ayé ní ó padà sí ní kéwú. Gbogbo ọ̀tọ̀ ẹni tí wọ́n rìtáyà o ilé kéwú ní padà wá kó wá náà tí wọn ò lè kalé mọ́tọ́ wọn ń gbọ̀n tí wọn ò lè kàwé mọ́ wọ́n tún fi gòsì ojú òrí nàmọ́ wọ́n wà lọ jẹ kọ́mítì mọ́ṣáláṣí wọn á dà fà láàmú.
سيكون ما هو كائن في وقته وأخو الجهالة متعب محزون.
Àmọ́ lápẹ́ mójútó kéwú wọ́n ń gáàtì yín, wọ́n ń gáàtì yín. Èmi ní jẹ́ kọ́mítì bàbá kọ́mítì ìránṣẹ́ wa ni wọ́n pé ẹ̀kún mọ́ṣáláṣí ẹ bá mi sọ fáànù mọ́ṣáláṣí ìránṣẹ́ wa ni wọ́n. Abubakar Umar Usman kọ́mítì nù wọn ò pàṣẹ fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àti òrọ́wọ́ kan lé mọ́ àwọn tí a mọ létí lé ń gun wọn wá rìtáyà sí mọ́ṣáláṣí wa yẹ wèrè yóò wá dá ṣùgbọ́n ẹ̀ ló lè má mú wọn lọ lòdì kẹ́ńjẹta owó àpò tiẹ̀ fún ọ ńkọ́. Àwa náà sàmí lòdì ẹ̀pin àlówó ǹjẹ́ gbà tẹ́ ẹ̀ rẹ́ létà pé ẹkú iṣẹ́ sáàjọ pín wo sẹ́yìn tẹ́yìn pín wo kéwú ò jẹun ìpè sára mo fẹ́ ṣàdúrà nù. Ọlọ́run bàbá wa Kẹ́hìndé al-Khalifa Khalifatul Khulafa abẹ́ Ọlọ́run abẹ́ ọ ni Ọlọ́run Musliudeen.
Na'am. Ayakumullah.
Orin tí mo fẹ́ràn jù bí àdúrà wabil ulama'i.
وبالعلماء العاملين بعلمهم وبالأولياء سالمين من الدعوى.
Gbogbo ẹ̀yin ìyá ẹ̀ ní sòfò. Bàbá ọkọ rọ́díà tó bá fẹ́ mọ́ lèmi nù.
وبالعلماء العاملين بعلمهم.
Bàbá tẹ rí ọmọ wọn fẹ́ ọmọ mi.
Bàbá ní sí Ìlọrin ni kò mọ̀.
Mo ní sí Ìlọrin ni kò sọ̀rọ̀.
Sí Ìlọrin ni Kò sọ̀rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ bá mú lọ lónìí ẹ máa mú lọ.
Mo tí bàbá wíjọ náà Bẹ́ẹ̀ ni.
Tí mo sọ ń gbà bó yàtọ̀.
وبالأولياء
Torí mi ọmọ Ìlọrin lèmi.
Bẹ́ẹ̀ ni.
Bó ń lè rẹ ilé Alájí àgbà.
Ní Alájí àgbà.
Bó ń lè ìyá rẹ àgbàjì.
وبالأولياء.
Bẹ́ẹ̀ ni Ìmáàmù Akib Ìmáàmù Akib tẹ rí o.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú màmá tó bí Ìmáàmù Akib pẹ̀lú bàbá mi ìyá kan bákan ló bí yẹn.
Ló bí wọn.
Allah.
Ìmáàmù Abdulrahman.
Bẹ́ẹ̀ni.
Ìyá Ìmáàmù Akib náà wò látọ̀fà tí a fi sàlẹ̀ sí sílẹ̀.
Allah.
Àgbájí ń bẹ̀ ní sàárè wọn wà.
Ilẹ̀ ni wọ́n sin sí.
Ìmáàmù kẹta fún gbogbo Ọ̀fà. Bó lọ wí.
وبالأولياء سالمين من الدعوى.
Bàbá òjì bára. Ẹ lọ́kàn yín àfáà tí mo sọ ma ní ẹ sọ o. Àfẹ́ ká máa búra wa lórí íńtánẹ́ẹ̀tì mọ́.
Bẹ́ẹ̀ni.
Mo sì bí ẹ bàbá kí wọn ní kọmitì tó dànù yín kanú ní agbára yín tẹ́. Àfáà tó bá ti sí èrè lórí fóònù ẹ kọ́ọ̀lù ẹ̀ sí ọ̀dà. Ha bàbá sẹ́pùtù ẹ pè wọ́n gbogbo ọ̀nà sẹ́pùtù kan wà nù kọmitì ẹ fi gọ́ọ̀mẹ̀ntì sí. Àwọn yẹn kànyàn kan lé àwọn àfa wọ́n ń ṣépè.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ah Ọlọ́run èmi wò ó àwọn bá ní èyí ní bàbá ẹ dákun ajá yín sí mo ní kí ẹ já mi sí sẹ́yìn nígbà tí ń sì mo sì ń sun ẹkún. Àfa yìí èpè ńlẹ àfa yìí èpè mo ní ẹ̀pá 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 gbogbo wọn tí ń fẹnu gùn àtọ́ká bu wọn bẹ́ẹ̀ bá bu wọn kò lè síra láyọ̀. Èmi ló kàn níbi àyíyásan ọ̀bọ.
Bẹ́ẹ̀ni.
Kí n tiẹ̀ kálukú tí kò ti fọ́ ọ̀rọ̀ rí ẹ ti lọ èmi ní tẹ̀ tún wúlẹ̀. Bàbá mo tún fọlọ́ ń bẹ̀yìn o ẹ lọ ní kọ́mítì fún ẹ wá náà ọmọ tẹ́ ẹ yàn kó ọmọ wo orí íńtánẹ́ẹ̀tì lójoojúmọ́ kó wo àáfàá tó bá láṣejù. Ẹ̀hẹ́ ẹni kí sẹ̀dá kọ̀ tó pé sẹ̀dá kọ̀ tó bá pìl àwọn lè sọ̀rọ̀ wọ́n tún enforce yẹ. Kí ló dé?
Naam.
Àwa ń búra wa ń ṣépè lera wa àwọn àfa wa ń yẹ̀yẹ́ ara wọn bádàbà kò bú kérúbù kérúbù ò bú sẹ̀lẹ̀ lórí fóònù ẹ̀ lè rí lẹ́lẹ́ kálukú ń tajà jẹ wọ́n ń jẹ ni.
Akramakumullah.
Ó tó gẹ́ tẹ́ ẹ bá sànù ru wa ẹ̀ ó tó gẹ́.
Tó gẹ́.
Wàhálà yẹn ti pọ̀ jù ẹ kàn án wọn mi tí o ti jọmọ ọdún 3 lọ mo fẹ́ sọ ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kétí ya ó bẹ̀rẹ̀ náà nù fẹ́ẹ́ o gbogbo yẹn wọn máa bluetooth wọn máa kà á wọn àlọ́ ti pé yẹn 1,000 tó wò èyàn 10,000 ti wo èpè tí à ń sẹ́ fúnra wa àfa atamuruna nasa bil birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala taqilun.
Ta'qilun.
Min al-adab adab dà nítorí Ọlọ́run Ọlọ́run.
Allah.
Ẹ̀yin ọ̀dọ́ ẹni náà.
Náà.
Iṣẹ́ tí mo gbé fún àgbàlagbà yìí abẹ́ hàn àbá abẹ́ wọn. Ẹ sọ fún wọn kí wọ́n gbọ́. A fẹ́ ní kọ́mítì tí yóò máa mójútó alálàáfáà bíi èébú èébú ẹnu ọ̀wù èwo lè èébú orí fóònù tí gbogbo ayé ń wò.
Bẹ́ẹ̀ni.
Ó burúkú jù kí la rí kọ́ńbẹ̀ ẹnì kó kọ àdìsí kan lójú ẹsẹ̀ nìkan ti káńtà rẹ̀ daif kí ni tiẹ̀ mọ́tò àfa rẹ̀ fílẹ̀ jọ́ mọ́ bá tiẹ̀ lọ nítorí ló kọ́ ìwọ náà kan tí ìwọ náà bá mọ̀ má bà tiẹ̀ jẹ́. Tí dókítà kan bá gún yẹn lábẹ́rẹ́ báyìí tí ò bá ṣiṣẹ́ tó bá lọ́dọ̀ kejì kò ní bú dókítà kejì yóò kàn ẹ̀fẹ̀ yìí kún ẹ lè rí kan búra wọn. Ọtún lọ́rọ̀ dókítà mi àní parajin ló yẹ kẹ́ fi kún kò ní kọ̀ndẹ́mù ẹ̀ kejì because agbami kan náà ní àjọ wà kí làá fà ń búra wọn fún.
Akramakumullah.
Ẹni bá dá sàlátù lè wọ̀ náà àwọn tó bá rúkú báyìí wọ́n wọ̀ náà bóyá ó ti bọ́ lórí gírí ibi tó lálàáfíà máa lórúkú mọ́ jẹ́ òru jẹ́jẹ́.
Tí ò gbọdọ̀ pẹ́ gan.
وبالأولياء سالمين من الدعوى.
Suratul Ikhlas láṣẹ.
Láṣẹ.
Ìtọ́kàtúlù Kubra.
Akramakumullah.
Suratul Wilaya.
Naam.
Suratul Wilaya.
وسورة إخلاص.
Àwọn ẹni ọlọ́mọ ẹ bá ké fún yàn.
Take fún yàn.
Kódà níbi tí mo rí dé lára bàbá tọ́lájí àgbà bá ké tó o bá tún wá tẹ́wọ́ bàbá ní ọ ò lè jẹ yẹn náà tán ò lè jẹ tán kí lọ́ọ́ tún wá ọkàn yín náà tó.
بعشر ومرة.
Ọlọ́wọ́ ọlọ́jọ́ tọ́lájí àgbà náà ń kàlẹ́ fún mi bí o sì kéré mọ́ ẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ bí wọn àbá tiẹ̀ kù láyé. Allahu Akbar.
لأمواتنا يا صاحي خير هديتي.
Bàbá wa Kẹ́yẹdé.
رحمه الله.
Tó pè sọ́dọ̀ yìí mọ̀jẹ̀lẹ̀ wọn da horo.
آمين.
Ṣé olùsàlá mi àbàrù.
Májèlé wọn
وسورة إخلاص بعشر ومرة.
A ṣe Ṣe mẹ́ta ńgbà pọ̀.
Mẹ́ta.
Naam.
Òǹkà wa Fún bàbá.
Fún bàbá. Bàbá wa Kẹ́yẹdé.
Bàbá Kẹ́hìndé.
Ta'ala wa arda.
Májèlé wọn tú.
Májèlé wọn tú.
Láàrin àgbàlagbà má ṣe lọ́wọ̀ọ̀wọ́.
Mọ́sálàwọ̀.
Láàrin ọmọ wẹrẹ má ṣe lọ́wọ̀ọ̀wọ́.
Mọ́sálàwọ̀.
Àmín.
Ikú àfà jìnkòjìnkò tẹ́ ń pa ìwọ ọlọ́mọdé ó kárì.
Ọlọ́run jẹ́ kárí.
Ọlọ́run tó jìnnà.
Ọlọ́run jẹ́ jìnnà.
Jẹ́ kí tọ̀dọ̀ ó jìnnà.
Tọ̀dọ̀
Jẹ́ kí tàwọn àgbàlagbà náà ó jìnnà.
Àmín.
Kí ló dá kú? Torúkálùkù bá ti kú tó mà ló gbé wọlé o.
Allahu akbar.
Wọn yóò kó ọpọlọ pé ẹ mú ọpọlọ rẹ fẹ́ lómi yóò kú pẹ̀lú ẹ̀ ni.
Allahu akbar.
Kágbọ́n náà máa kó ọpọlọ àkó tí bàbá sẹ́lómi ni tó wá ṣe é kó ni. Kúrò ọlọ́run mẹ́ta mẹ́ta.
Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu Rahmanir Rahim.
Ẹ dáná sí.
Qul huwa Allahu ahad.
Náà.
Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir Rahim. Qul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Jàmáà tẹ́ bá ṣàánú mi, bàbá imam.
Adama Allahu
Afẹsẹ̀ lìí láfi fún Suratul Amni. Ọlọ́run.
Ọlọ́run ọbẹ̀.
Allah.
Abẹ́ ọ.
Ọbẹ̀ ọ.
Mọ̀jà gbé ẹ̀yájú léka.
Àmín.
Jẹ́ ká láàfin àwọn ọmọ pọ̀ sí.
Kó má pọ̀ sí i.
Ìwọ lọ ní.
Ìwọ lọ ní.
Kódà owó ṣe rà.
Kò sí rà.
Ojú àmọ́ towó ń bi àlàáfíà. Ó ní lìí láfi kíni.
Líláfi falzimuha takun aminan biha.
Ẹni tẹ́mi yín ò bá balẹ̀ ní ẹ̀kẹ́ fún takun àmì náà bì ha. Tó o bá ti ké ẹ̀mí rẹ̀ gbọ́dọ̀ balẹ̀.
Minal khawfi wa'rif qadiraha ba'da akilati.
Ọlọ́run wọlé àfa àtọ̀ fún líláfi. Àfa kan lọ́lọ́run fún ó ní mo fẹ́ dẹ́ líláfi wò. Ó sì hàn ó hàn báyìí sínú pépà ó wá fi síbi ẹran á wá taari ẹran sí ajá, ajá sì ń sá lọ. Ha, tó tó fẹ̀yìn àgbàlagbà ẹ dákun o, mo fọlọ́run bẹ̀yìn o, líláfi lẹ̀ fi ń ṣe é. Ó hàn báyìí ó wá fi síbi ẹran bá sí ẹran ó wá jù sí ajá, bájá ṣe wò ó báyìí tó kàn líláfi ó họ ni. Ó ní jẹ́ tó bá tó. Líláfi làákè Pẹ̀lú àníyàn tó mọ́.
Làákè.
Bàbá ọlọ́mọ fìtínà wọn.
Àmín.
Bàbá imam.
Bàbá imam.
Ìmáàmù wa àgbà fún gbogbo Kwara.
Adama Allah hayata Sheikh.
Abẹ́ ọ́.
Abẹ́.
Kìlọ̀ jùlọ ẹsìn bàbá kọ́lọ̀ ń ṣe sùúrù.
Kìlọ̀ jùlọ.
Àṣàlájì àgbà náà Ọlọ́run ṣe sùúrù. Kò bá ṣe sùúrù dákun. Mọ́ fi bá a ṣe mọ́ hàn án. Àákẹ́lì láfíà nísìnyí.
Na'am.
Ibi tá a bá òde tóògùn òde agbára Ọlọ́run ó kọjá bẹ́ẹ̀.
Naam.
Allahu akbar.
Bisimilayi lilafi.
Bismillahir Rahmanir Rahim. Li'ilafi Quraysh إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Kí lọ́ọ́ èdè gbàgbà microphone àwọn afáwọn ńláńlá àyín ni. Bàbá àlífà ẹnẹrọ Ádàbù ti pọ̀ ẹ̀kọ́ pọ̀ lára wọn.
Bàbá náà jókòó. Ó pọ̀ bàbá náà jókòó.
Ẹnẹrọ ẹ̀dọ́kọ̀ ẹnẹrọ ẹnẹrọ ẹnẹrọ.
Bàbá náà jókòó.
Àánú wọn yóò kọ̀ǹtẹ́sì ẹ̀ àkọọ́lẹ̀ ni.
Allahu akbar.
Ẹlẹ́dìbò kánsẹ́lọ̀ àmọ́ ibò khalifa ẹ̀ńtọ́ lọ́nba ti kàn sí lórí ni lọ́mọ ẹ̀jẹ̀ ni ilé yìí ò ní túmọ̀ yín lórí.
Àmín.
Ẹni tí ó provoke yẹn ní sàgbákò rẹ̀.
Ẹ̀rẹ́ sàgbágbó ẹ̀.
Kò ní fẹ́ lè pín.
Kò ní bẹ́ẹ̀ lè pín.
Ọ̀kan náà ni ó máa jẹ́ lọ.
Ọ̀kan náà ni ó máa jẹ́ lọ.
Ẹja bọ́ náà lílẹ̀ Áfíríkà.
Bismillahir Rahmanir Rahim. Li'ilafi Quraysh إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت
Right.
الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Àwọn àgbàlagbà nù lé wọ́n ní bó ti wà ní ìjókòólẹ̀. Wọ́n rí wọn pé. Bàbá wa àgbà lè mẹ́yà kí wọ́n ní ní orúkọ àwọn ṣùyúkù tí wọ́n bẹ́ ń jòkó, bàbá wa Àjàrà ni, bàbá wa bàbá ń sáwí ni, bàbá wa ọlọ́rọ̀ ni, gbogbo àwọn bàbá bàbá wọn ní ní orúkọ wọn. Wọ́n ní kí gbogbo wa ká sọ wípé alhamdulillah. Wọ́n ní ká tún wí lẹ́ẹ̀kan sí pé alhamdulillah.
Alhamdulillah.
Bàbá ní kí á wí lẹ́ẹ̀kan sí wípé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Àwọn bàbá wa wọ́n ní Ọpẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tá a dá yìí, wọ́n ní ọ̀kan nù rẹ̀, wọ́n ní bàbá wa khalifa wa àgbà, bàbá wa khalifatul khulafai tí wọ́n sí wọn sẹ́, wọ́n láwọn ni wọ́n ní ọpẹ́ náà o. Wọ́n ní gbogbo ẹni bá mọ núrò dáadáa, wọ́n ní yóò rí wípé ó dáa fún bàbá náà kalẹ̀ ni. Wọ́n ní ìdí ọpẹ́ bàbá wa khalifatul khulafai nù ni. Wọ́n ní ọpẹ́ wa ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní gbogbo àwa tá a jẹ́ Tìjàníyà lápapọ̀, wọ́n la bára wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá ní ọpẹ́ ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní bàbá wa àgbà, ìmáàmù wa àgbà nílùú Ọ̀fà.
Adamallahu hayatahu.
Bàbá wa àgbà lè mẹ́yà kí wọ́n ní ọ̀rọ̀ bàbá wa ìmáàmù àgbà lọ́fà, ọ̀rọ̀ wọn mà tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Alhamdulillah.
Wọ́n ní torí àsìkò, bàbá wa wọ́n lé àwọn bẹ lọ́hùn fún bàbá wa ìmáàmù Ọ̀fà pẹ̀lú ní àwọn gbogbo àwọn àgbààgbà tí wọ́n ń bẹ ń bì yìí. Ọba mi tó dá yín pé bàbá wa àgbà ìmáàmù àgbà lọ́fà, wọ́n lọ́lọ́run dá yín pé púpọ̀. Wọ́n ní Ọlọ́run ọba ó wá fi ìmọ̀ ó fi ṣe yín lọ́ṣọ̀ọ́. Wọ́n ní kíyàn wá fẹ́ wí kórí wí káwá rí i kó wá máa fẹ́ bí bọ́mọ aráyé ti ń fẹ́, Ọlọ́run tún fi bùn yín. Wọ́n ní bọ́lọ́run ti ṣe yín nu o. Wọ́n ní gbogbo ohun tí ń dáni lọ́nà àti tí ń dáni lẹ́yìn àti tí ń dáni lójú àti tí ń dá wọn lá, Ọlọ́run má fi kankan dá yín bẹ́ẹ̀ o. Ẹ wọ́n ní gbogbo èèyàn, ẹ dákun, ẹ já bá bàbá wa gbà ìmáàmù àgbà Ọ̀fà, ẹ já bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká sì bá wọn ṣe àmín.
Àmín.
Bàbá wa àgbà wọ́n ní bá a ti tọrọ fún wọn yìí, wọ́n ní gbogbo àwọn tí wọ́n rí bẹ́ẹ̀ tí wọ́n rí bẹ́ẹ̀ ní gbogbo agbègbè yìí, bá a ti tọrọ fún bàbá wa ìmáàmù àgbà Ọ̀fà yìí, Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀ fáwa náà o.
Àmín.
Bàbá wa àgbà lè mẹ́yà kí wọ́n ní òde kan nìyẹn lọ tí ò ní lọ mí mọ́. Bàbá wa àgbà lọ́fà, Ọlọ́run má fẹ́ léyìí ṣe àlọ́mọ òde fún yín o.
Àmín.
Ọlọ́run o, wọ́n ní ká ní Ọlọ́run o.
Allah.
Ọlọ́run jẹ́ ẹ̀mí bàbá wa ìmáàmù àgbà Ọ̀fà kó gùn dáadáa.
Àmín.
Àti gbogbo àwọn ọlá gbogbo àwọn wàlíì Ọlọ́run tí wọ́n ń bẹ ń bí yìí.
Àmín.
Tí wọ́n ń bẹ ń jòkó yìí.
Àmín.
Ọlá gbogbo àwọn àfáà tí wọ́n rọ kiri ká ìjókòó yìí. Ọlá ọ̀gá ìjókòó yìí. Wọ́n ní bàbá wa àgbálẹ̀ mẹ́yà kí wọ́n là lè kójọba àti kójọ yìí. Ká má rẹ́ nìkan tó ju àwa yòókù lọ o. Wọ́n là sì lè dẹ́ni náà mọ̀. Wọ́n lé àfọlá ẹni náà bẹ Ọlọ́run. Bàbá wa àgbà ìmáàmù àgbà Ọ̀fà, ọba tó pé yín báyìí, Ọlọ́run má jẹ́ dínkù láéláé.
Àmín.
Àwọn bàbá wa ní àwa fi ọlá yín náà àfi bẹ Ọlọ́run. Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ń bẹ ń jòkó yìí, àmì Ọlọ́run ní gbogbo wọn. Ìka kò ṣeé ṣe mọ́. Ọlọ́run má nà á sí gbogbo àwọn àgbàlagbà wa o.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní gbogbo àwọn ọ̀dọ́ náà bá a ti tọrọ fáwọn àgbàlagbà, Ọlọ́run kó ṣàánú àwa náà o. Bàbá ní káké bá tí a náà dáadáa. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin.
ولا الضالين. آمين.
Ọlọ́run bisimilahi kulu wallah.
بسم الله
Rahman rahim, kulu wallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bàbá wa ní ká sọ pé subuhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Láàárọ̀ lálago 10 ká pàdé gbogbo àwọn bàbá bàbá wa nínú Tìjàníyà.
Láago 10.
Ká pàdé wọn ní ibí yìí fún àkànṣe ètò tàràhùmù tí Tìjàníyà máa ń ṣe. Akramakumullah. Àwọn bàbá wa ìmáàmù àgbà Lọ́fà wọ́n kí bàbá wa àgbà.
Wọ́n ní àwọn Sheikhu wa, Sheikhu Mahi Iyas pẹ̀lú Sheikhu Mahi Sise.
Mufti Tijaniyin.
Wọ́n bọ̀ wá bí ní àárọ̀ ọ̀la láti Madinatul Kaula.
Bàbá wa Àjàrà wọ́n kí. Bàbá wa lọ́fà wọ́n kí bàbá wa àgbàlẹ̀ mẹ́yà kí ó kí bàbá wa bàbá ń sáré, wọ́n kí bàbá wa lọ́rọ̀ Imamul Faida, wọ́n kí bàbá wa Imam Akẹ́yẹdé, wọ́n kí gbogbo àwọn àhímà, gbogbo àwọn àṣìyáàkù.
Apàdé wọn. Tìjàníyà. Láàárọ̀ ọ̀la. Abdulsalam.
Bàbá wa lọ́fà ń kí yín o wípé ẹ kú àlejò àwọn wọn lọ́lọ́run ẹ̀yin yòókù ẹlọ́run jẹ gùn lẹ́mìí fún wa. Wọ́n ní bàbá wa ọ̀fà ìmáàmù ọ̀fà ọlọ́run jẹ balẹ̀ láyọ̀ ọlá ànábì lọ́dọ̀ ọlọ́run.
Wọ́n ní láàárọ̀ ọ̀la gbogbo àwa Tìjàníyà láago 10 ká pàdé gbogbo àwọn bàbá wa. Bàbá wa Shehu Mahi Iyas láti Kaolack, wọ́n ní wọ́n ń bọ̀ wá pàdé wọ́n bí àti Shehu Mahi Sise.
Bàbá Ṣéwù máa yí ṣíṣe insha